Pálapàla ìlú àpàlà. Lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ lábẹ́nu ìjọba, orí burúkú lọ̀pọ̀lọpọ̀ ń bá kiri.
Lóòótọ́.
Èèyàn mélòó ló lè fi rúbọ bísíkì tọrọ ọmọ? Gbogbo ẹni bá ń kún lọ́wọ́. Mo gbà á ládùúgbà wípé àwọn ọmọ yín náà dàbí Bobrisky.
Ẹ ṣàmì, àṣẹ, àmì.
Ọmọ tó yẹ ká pawọ́pọ̀ kájọ bá wí wípé láwùjọ wa gbogbo orú nǹkan báyìí ọ̀lẹ́tọ̀ọ́. Àmọ́ ara wọn kan tí wọ́n láǹfààní tí wọ́n ń pọ́n gẹ́gẹ́ bí ẹyin.
Ọ̀rọ̀ burúkú.
Wọ́n ní kí wọ́n wá sílé ìgbìmọ̀ aṣòfin. Bobrisky ò yọjú. Àmọ́ bí wọ́n bá pè sí premiere movie, yóò ṣe ìkànnà, yóò ṣe gẹ́ngẹ́.
Òun ló máa ń kọ́ débẹ̀.
Ọmọ wípé olójúlójú ń tì. Òun náà mọ̀ wípé ṣé akọlù wọn ò gbé lọ síbẹ̀ ní àbábo. Ọwọ́ àpàrọ̀ olórẹ̀ o. Ta ni wọ́n ń dìgírì gan kú wípé kó débi by within one hour? Ó rẹ ta ni? Orí orílẹ̀-èdè yìí ti bàjẹ́ kọjá repair.
Mr Wisdom, bí àwọn olórí náà ṣe ń ṣe nìyẹn. Àwọn tó ń kówó jẹ́ lù, tó bá pè wọ́n kóòtù, wọn ní yọjú wá lára wọn ò yá. Kì í ṣòun ló kọ́ máa ṣe bẹ́ẹ̀. Bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn.
Bàbá olówó tí ń bẹ nífẹ̀ẹ́. Case Adédoyin. Èèyàn mélòó ló ti rádédoyin lẹ́wọ̀n? Ó ń pòwe fún wa ní pé má jẹ́ ọ̀pá, tó bá pa tiẹ̀ ló gbé. Protect your life and secure your future. Bí wọ́n bá ti pọ́ ẹni tó bá ti kú ti lọ. Fábíyì, Yomi Fábíyì tó ṣe gàràgàtà gàràgàtà lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Ó ti jápa, ó ti sá lọ.
Ó ní ó ti júbẹ̀ woro.
Nàìjíríà, àwọn mú Ìyábọ̀ Òjó.
Ó júbẹ̀ woro, ó sápò nílẹ̀ yìí. Ta lórí Yomi Fábíyì? Ó sá lọ.
Yomi Fábíyì ti sá lọ.
Wípé ohun tí wọ́n ti dé ni wọ́n fẹ́ máa ṣí.
Ó jápa.
Ló fi mọ̀ wípé orílẹ̀-èdè yìí má jẹ́ ọ̀pá ni. Protect your life and secure your future.
Òun ló mú Ìyábọ̀ Òjó tí òfin lè sòótọ́.
Bí wọ́n bá ti pọ́ ọlọ́nu. Kí ni wọ́n ń pè lórílẹ̀-èdè? Bórílẹ̀-èdè bá gbòmìnira, ó yẹ kí wọ́n máa láǹfààní, kí wọ́n máa jó, kí wọ́n máa yọ̀. Kí ni nǹkan àmúṣagbára àbí nǹkan ìdùnnú tó wà lórílẹ̀-èdè yìí?
Kò sí.
Sọ nǹkan yẹn ọ̀kan tó lè ní à nínú gbogbo nǹkan tí gbogbo orílẹ̀-èdè òní, Nàìjíríà ni. Àmọ́ lára nǹkan tá a ní tí ọ̀pọ̀lọpọ̀ ò ní nínú ìlú tó lólórí tó ya wèrè tó yọ lórí burúkú jù, Jẹ́ ọ̀gá nínú wọn.
Kò sí. Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀, Nàìjíríà ní number one.
Nínú ìlú tó yọ lórí burúkú jù, tó láwọn olórí tó ṣẹ̀sín jù láyé, Nàìjíríà a wà nínú number one. Àwa la gba the most richest country, àwa náà la gba the most poorer. Àwa la níyì jù láyé, àwa náà la tẹ́ jù. Àwa la ní resources jù, àwa náà ní òwúlò fún jù. Orí bá a tí wá láwọn ọmọ tí wọ́n wúlò fórílẹ̀-èdè ní àwọn ọmọ yóò wúlò fórílẹ̀-èdè wa. Béèyàn bá rántí pé Nàìjíríà lòun, inú èèyàn á sì máa bàjẹ́.
Kò sí rọ́bẹ̀.
Ẹ̀sùn kankan tá a lè rí tọ́ka sí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a lè ní orílẹ̀-èdè rèé. System of government is not working. Social amenities wa, iná ni, roads ni, electricity ni, gbogbo nǹkan tí wọ́n ń pè ní social amenities, orí zero la wà.
F9 parallel.
Sọ nǹkan tó lè fàyè ìgbáyà pé ní Nàìjíríà o, ah, ó dá mi lójú. Ṣé judiciary system wa ló sọ wípé ah, mo lè fọwọ́ ẹ̀ gbáyà?
Níbo?
Ṣé security orílẹ̀-èdè yìí ló fọwọ́ ẹ̀ gbáyà? Olúṣoṣù Adéoyè, sọ nǹkan tó lè fi gbáyà lórílẹ̀-èdè yìí tí wọ́n ló sọ pé ní orílẹ̀-èdè yìí a ní. Alẹ́ yìí ni wọ́n sọ fún mi pé rice ti 100,000. Gbogbo balẹ̀ ilé àwa ń pè.
Mr Wisdom, Nǹkan wà tí mo lè sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ orílẹ̀-èdè mi tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Kí làwọn nǹkan ọ̀hún? Olè, irọ́, ritualist. Ṣẹ́jú mẹ́ta yẹn, ah, kò síbi téèyàn ti lè sọ ohun tó gba master degree ní Nàìjíríà. Òun ni mẹ́ta tí mo kà yẹn. Ó yá, ẹ gbóhùn sókè sà, mi ní wáyé tì.
Máńbé máńbé ni ẹ máa tọ́ rice o. Nínú oúnjẹ tí máa ń ṣòfò jù lọ́jọ́ ìnáwó ni rice wà. Ṣé rice ń ṣòfò lọ́jọ́ ìnáwó mọ́?
Láyé àtijọ́ nìyẹn.
Ló fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń sin ajá, tẹ́ ẹ bá ṣènáwó, àwọn rice àjẹkù ni wọ́n mọ láǹfààní láti dájọ́. Béèyàn bá fi rice ṣòfò nínú ìnáwó nísìn, àfi kí gbogbo ará àdúgbò máa ṣépè fún yàn.
Wọ́n tẹ̀ tó ń tàn ló kò pa ni.
Èló lẹ́ẹ̀ ra 10 kg semo sórílẹ̀-èdè yìí?
16,500.
Orílẹ̀-èdè tó ṣe wípé ọjọ́ iwájú wa kò sátẹ̀. Orílẹ̀-èdè tó yẹ pé gbogbo ẹni bá fẹ́ sòótọ́ wá mú wípé dákẹ́. Lórílẹ̀-èdè tó ṣe wípé gbogbo ẹni hùwà bàjẹ́ ni gbogbo aráyé wá ń gbọ̀n bí ọmọ tuntun. Ó wá bàjẹ́ débi wípé gbogbo ẹni bá fẹ́ sòótọ́, olóòótọ́ kì í lẹ́ní. Ẹ jẹ́ aláǹfààní káwọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èèyàn káwọ àwọn dájú ẹ̀wọ̀n fún oṣù 6. Rọra Àlàbá Ọlábọ́gà mú kí yó. Wọ́n wá dájọ́ oṣù 6 fún un. Ẹ wá ń sọ wípé èyí wò wípé kí wọ́n mọ́ molest ẹ̀, ẹ lọ fi sí special cell. Is that normal to hear from here? So wetí gbọ́? So wetí gbọ́ fún gbogbo ọ̀jọ̀gbọ́n? Àmọ́ mo sọ̀rọ̀ kan, gbogbo ẹni bá ń pọn Bobrisky, àtúbọ̀tán gbogbo àwọn ọmọ yín bí ó ṣe rí nìyẹn. Bọ́ ọba jọkùnrin, àwọn ọmọ yóò di gay. Bọ́ ọba jóbìnrin, wọ́n di lesbian.
Ẹ mà ti ṣe pé sà.
Èpè kọ́.
Èpè ní o.
Nítorí ẹ rí bí priority àwọn ọmọ yín lòún sì rí bẹ́ẹ̀. Èpè kọ́. Gbogbo ẹni máa ń mú iPhone tó ń wò báyìí, dájúdájú Ọlọ́run ó pèsè fún ọ tí wọn náà fi ra iPhone. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, gbogbo ẹni máa ń pọn Bobrisky lẹ́yìn, Ọlọ́run ó ṣàwọn ọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀. Àwa wí tán, wọ́n drop charges. Tá a ló fún Bobrisky phone tó fi ní access láti máa pè confidently nínú cell yẹn? Ta ló fún ní fóònù? Ta ni lọ́jọ́ tí Bobrisky lọ tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún, kí ló dé tó gbé briefcase bí ẹni tí ń travel?
Ó lọlé ọdún ni sà.
Ṣé gbogbo ará yòókù bí wọ́n bá ń lẹ̀wọ̀n, ṣe bí ẹ gbàṣọ lọ́wọ́ wọn, wọ́n ó tún aago, gbogbo items tí wọ́n bá gbà lọ́wọ́ wọn, wọ́n ó kó sí nìkan, wọ́n ó fún láṣọ ni.
Nígbà DSS mú mi, odidi ọ̀sẹ̀ kan mo fi wọ́ pátá kan, ẹ̀wù kan.
Àṣírí kọ̀ọ̀kan Elédùmarè, mo kí yín. Brother Adébóyè Gàdùs Muhammad Saheed, mo kí yín náà. Ta ló fún bẹ́ẹ̀? Nítorí ọ̀pọ̀lọpọ̀ a máa ń wà sentimental. Àbímọ ọjọ́kùnrin, àwọn ọmọ kan tí wọ́n á wò wípé ẹni tó ń ṣe kinní yìí ó ń là ayé pọn gẹ̀gẹ̀gẹ̀. Gbogbo àwọn onífíìmẹ̀kà yìí, olórí burúkú náà ló pọ̀ jù nù wọn. Mi ò yọ ẹnìkan lẹ̀. Ẹ̀yin lẹ̀ ń gbé wá sí film premiere yín láti wá ṣe kíni? Láti wá ṣe kíni? Kí wàá lẹ̀ kọ́ àwọn sinimá tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́? Ajẹ́kó lórí burúkú ló pọ̀ nínú yín.
Ah, ọ̀rọ̀ ńlá.
Ẹni tó yẹ kí gbogbo yín neglect, kórìíra rẹ̀ dípò wà lẹ́yìn ìlú, tí ò yẹ kórí ẹ̀rí èèyàn kan, tí ò yẹ kórí Kan tí ò yẹ kó nínú dúdú èèyàn kan, ó wá rí wípé nǹkan ń gbóhùn gẹ̀gẹ̀gẹ̀ débi wípé ẹ wá borí burúkú, débi wípé ẹ wá fi fún ní best female dress tàbí best dress female, tẹ̀sí mọ́ pọ́kùnrin ni. Àdàbí èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyèkẹ́ni tí bá dání orí alájọbí ìran Yorùbá òbí. Bẹ́ẹ̀ bá wà náà ṣe fíìmù culture, ṣé ìṣẹ̀dálẹ̀ Yorùbá gba gbogbo wọ́nranwọ̀nran yẹn láàyè? Ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó yẹ kó ṣe wípé homosexual ṣọ́wàánú lọ ní Nàìjíríà yìí, homosexual ṣọ́wàánú lọ lórílẹ̀‐èdè yìí, àwa ń gbé gẹ̀gẹ̀ bí ẹyin. Social media handles ẹ̀, àwọn wo ni wọ́n ti fi òǹtẹ̀lú wípé kò gbọ́dọ̀ upload anything lórí social media?
Wọ́n máa ń polówó ọjà ni.
Àwọn wo ni wọ́n mú ní brand ambassadors? There are a lot of things we must ask ourselves. Àwọn wo ni wọ́n fún ní ambassadorship? Ẹ̀yin lẹ́ fún ní publicity, lòun náà fi ń rówó ṣe gbogbo oge orí burúkú tí ń ṣe. Tẹ́ ẹ̀ bá fún publicity tó wà lẹ́yìn ayé, oríire ó pé, àmọ́ timeline ayé ló wà. Irú ìnáwó wo lẹ̀ ń ṣe tó yẹ pé Bobrisky lẹ̀ wá ń pè wá bẹ̀? Gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú cell yẹn, ó ti jábọ̀ wípé Nàìjíríà don't have any legislators. The whole House of Assembly of the country invited you and you give an excuse. Ta ni wọ́n ń fi kọ́fì gbé lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀dà gbé lẹ́sẹ̀kẹsẹ̀? Because you don't represent yourself. You represent your jurisdiction, constituency yín. Constituency kankan láwọn tó dìbò fún tí wọ́n gbé wọlé, iṣẹ́ wọn lè jẹ́ kí n ṣe ara yín. Àwa set panel. Bàbá mi James Ọlájídé, mú kí yín. Wálé enter, mú kí yín ẹ̀yin náà. Àwa set panel. Ẹ wá ní Ewọlá, I'm coming.
Ṣe rí Nàìjíríà, Nàìjíríà ti lọ. Àwa la kàn ń tanra wa. Gbogbo àwa tá a ṣì ń rò pé Nàìjíríà go better, àbáwa tá a rò pé èyí tá a rò pé ṣì ló lórí Nàìjíríà, Nàìjíríà ti lọ. Ṣé gbogbo tá à ń sọ story story ni? Wọ́n tún mọ bó ṣe máa ṣe case ẹ̀. Ẹ gbọ́.
Sorry.
Wọ́n tún mọ bó ṣe máa ṣe case Bobrisky.
Àwa set panel
Wọ́n mọ bó ṣe máa ṣe.
Láti mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Ẹni tá a wá set panel fún kò wá. Àwọn kan wá jókòó síbẹ̀. Ta ló sọ fún wọn wípé once Bobrisky is not here, there is not any panel? Because òun ló lọ̀yọ́ ló tọ̀yọ́ bò, òun ló send voice note. Àwa láǹfààní, àwa wà dubious. Why are you so dubious? Ta ló láǹfààní? Kí ló dé tó fi refund the 4 million nígbà tó mọ̀ pé òun ò commit atrocities yẹn? You are not saying the voice note is not for you.
Robotic generator. When you know you don't know the person, why do you message him? When you know you don't have any conversation with the person, why do you message him? Why do you refund? How do you know the account number? How do you know the account number? It means a lot of people are sponsoring something abnormal in our country. Láwọn nǹkan tí ò wo etí gbọ́. Láwọn nǹkan tí ò wo etí gbọ́. Who are those behind Bobrisky? Okay, ibẹ̀lẹ̀ tí wàá mọ̀ wípé ẹjọ́ Adédoyin, is Adédoyin still in prison?
Bóyá Adédoyin wà ní Canada báyìí, ṣe mọ̀?
Is Adédoyin still in prison?
Bóyá ó wà ní Canada lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sẹ́ni tó mọ̀. Olórí burúkú wọn dẹ̀ ti èmi mọ́nu yàrá kọ̀ọ̀kọ̀. Ọlọ́run á bá ayé yín jẹ́, gbogbo ẹ̀yàn olóṣèlú Nàìjíríà.
15 million for him to withdraw a charges of money laundering. And you said you withdraw it lawfully. What are the procedure? Wọ́n máa ń pe kinní kan ní confessional statement. Through the voice note, there is a confessional statement. Ló ń fi mọ̀ wípé ohun tí wọ́n ń pè ní òfin lórílẹ̀‐èdè yìí, mẹ̀kúnnù nìkan ló ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fẹ́ni tó mọ̀yàn.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́ má ṣorí mẹ̀kúnnù lórí ìyà.
Àkọ́kọ́, ṣé àwọn panel yẹn, how can they even close all social media handles handled by Bobrisky, that is a black influencer, bad influencer to the public, to the youths? Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sìn, tẹ́ ẹ̀ ń tẹ̀lé, báwọn ọmọ yóò ṣe rí nìyẹn. Tí bàbá rẹ̀ fi kú, àríbànújẹ́ ló jẹ́ fún àwọn ọmọ yín náà, ó já ìbànújẹ́ fún yín. Gbogbo ẹ̀yà actors, actress tẹ́ ẹ̀ ń pè é sí film premiere yín, báwọn ọmọ yín náà ó ṣe dà nìyẹn. Èpè kọ́, nítorí ohun téèyàn bá nífẹ̀ẹ́ ló máa ń gbé gẹ̀gẹ̀. Ẹ̀yin lẹ́ ń gbé gẹ̀gẹ̀ bí ẹ̀yin, báwọn ọmọ yín náà ó ṣe rí nìyẹn. Ẹni tó yẹ ká jẹ́ kó máa ríra rẹ̀ wípé ṣòwò ò ti di olórí burúkú, ẹ wá yóò máa ríra rẹ̀ bí èèyàn pàtàkì. Gbogbo ẹ̀yọ́ ọmọ onífíìmù yẹn, gbogbo ẹni bá kún lọ́wọ́ nu yín, báwọn ọmọ yóò ṣe rí nìyẹn. Àti gbogbo àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí tó bá ń kún Bobrisky lọ́wọ́. Because I don't see, there's what we call confessional statement. Confessional statement said by you, those suing Very Dark Man, they know what they are doing. They want to sue him wípé tí wọ́n bá ní case bíi márùn-ún, his mind won't be at rest. And ẹ wá mọ̀ wípé Very Dark Man ṣe ní give and take. Ó wá lo lọ́ọ̀yà tó fẹ́ promote ààrẹ tó wò ní sanwó fún, tó yẹ pé òun máa fi case yẹn láti dìde. Adéyanjú just graduated from law school last year. So Adeyanju will be the face of the masses. Ẹ̀yin lẹ́ fowó gba lọ́ọ̀yà, he should spend a dime, nítorí Adeyanju will use Very Dark Man to build himself as a professional lawyer who wants to fight for the masses and the public. That is it. And I love him. When Very Dark Man was going, nígbà tó lọ, ó lo hand glove. Do you know why?
Ó lè shake èèyàn. Kẹ́ ẹ tó lẹ́ fi kan sọ́wọ́ bá lọ́wọ́, it won't affect him.
Ọmọ ọgbọ́n.
Kẹ́ ẹ tó níbi mic tó mú dání, it will affect him. Or you may try to use a fingerprint to commit any atrocities. That was why he is wise. That is why he put on hand glove. Ìgbà tí mo rí hand glove yẹn, I was laughing. A lot of people think it's a comedy. It's not a comedy. He think fast.
Mọ́ lọ́mọ jára ẹ̀.
He think fast. That was when they asked him to talk. He said, "I won't talk." Because wọ́n believe pé ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀. The next I join, Bobrisky wá defend àwọn kan tó bá wá sọ. Let us face ourselves and say whatever we have within ourselves. Ló fi jẹ́ wípé ó kọ́kọ́ ju bankuba. Wọ́n expect kó ju di kú di kalẹ̀. Òun náà wá sísè àwọn nǹkan mi tó wà lọ́wọ́ ẹ̀. That is how you play game. In what we call joker card, you don't spend your own, you don't spend your hold on, hold on. You spend it when needed. Ló fi jẹ́ wípé you can't call yourself the master of the game unless it's the final whistle. Òun náà wá sí gbogbo àwọn general market, hold on, pick two, pick two, pick two, pick two, last card, pick two, check up. That is why I said if I said anything, I will die. That is it.
Ẹ bá wa gbọ́wọ́ lé, wọ́n ti flag ètò yẹn. Àwọn Wàlíásírì group, wọ́n ti flag ẹ̀. Ṣé rọ́rọ̀ iṣẹ́ ó máa loud gan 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 ni, ó máa ṣe wetin, ó máa loud gan. Ẹ jẹ́ àwò bóyá ó sì lè máa lọ lẹ́sẹẹsẹ.
Ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Wọ́n flag.
Ẹni tó yẹ kó ṣe wípé homosexual ṣọ́wàánú lọ ní Nàìjíríà yìí.
Ṣe flagging, ṣe flagging.
EFCC collected 15 million from him to withdraw a charges of money laundering. Ó lè ṣe èèyàn off. Ìgbà tí mo rí hand glove yẹn, I was laughing.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, wọ́n ti flag show yẹn, wọ́n ti flag ẹ̀, wọ́n ti flag ẹ̀. Àmọ́ bóyá Bobrisky náà tún wá ní àwọn irinṣẹ́ tóun náà lò ní tó fi ń flag show, àkòyé wa báyìí. But ju gbogbo ẹ̀ lọ́nà, àwa máa ṣe kí ni? Á sọ tẹnu wa, á sọ tẹnu wa. Bobrisky ò lè yọjú síbẹ̀ nítorí tó bá ti mú ẹni senator àbọ̀mú governor, ó máa give excuse alára òun ò yá. Ìdí tí Bobrisky náà tóun náà fi ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ṣé wá rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn aláìlẹ́nìyàn, àwọn làánú wọn ṣe kí ni ló ṣe mí nílùú Nàìjíríà, àwọn làánú wọn ṣe mí. Ẹ wo orú Lady K ńgbà tó mú mọ́lé Chief Sunday Igboho, Kálẹ̀mí náà láwọn bàbá ìsàlẹ̀ ní ẹ̀ mọ̀ pé máa sọ pé, "Ah, no, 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 ó kàn lọ síbẹ̀ ni o, irọ́, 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 irọ́." Wọ́n á ṣe kí ni? Wọ́n á gbà sílẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún wa. Ẹni tí ò léèyàn ni wọ́n dá ìyà Nàìjíríà fún. Ẹni tí ò mọ̀yàn ni wọ́n dá ìyà Nàìjíríà fún. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì lọ ń rely lórí àwọn ọ̀bàyéjẹ̀lú Nàìjíríà, you are doing yourself, you are killing yourself. You are doing yourself, you are killing yourself. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣẹ́rí case Bobrisky yẹn, case yẹn, ibi tó ṣì máa end sí, àfàìmọ̀ ní kẹ́mi máa lọ sí. Bàbá mi Mr Wisdom sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa Yomi Fabiyi. Where is him today? Ó ti jápa. Àwọn kan bú Ìyábọ̀ Òjó. Ẹ Ìyábọ̀ Òjó, òun ni ò fẹ́ kọ́ rí justice fún Mohbad. Ta ló bẹ́ẹ̀ lọ́n kóun ṣiṣẹ́ kóun má jèrè? Ó kí Ìyábọ̀ Òjó kó jìyà bí ọmọ méjì, kó jìyà tọ́ wọn, kó má jèrè wọn, káwọn ọmọ ẹ̀dọ́ ọmọ lọ́mọ kọ́dọ̀ ọmọ lọ́mọ nílùú Nàìjíríà. Kò sí ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbò. Yomi Fábíyì náà ṣe dúró kó bá wọn tá tán délẹ̀. Ẹ mọ iye ìgbà tó ti pariwo síta pé wọ́n fasasìn lé òun. That is Nigeria for you. Nigeria is a lawless country. Nigeria is a corruption country. Tí kà bá ti ṣẹlẹ̀, kẹ́ gbójú. That is why ta ní káwa youth of nowadays ká dìde, ká build our own nation. Let's join hands together and build our own nation so that we can have a better life, so that we can have a better life. The more you remain one Nigeria, the more you suffer. The more you do what? The more you suffer, because ohun rere kankan kò lè ti orílẹ̀-èdè Nàìjíríà jáde mọ́. Ẹ máa tún wá wo game tó máa ṣẹlẹ̀ yí èèyàn kí n já yín sí game tó ti lọ sí. Ṣé ti rí pé wọ́n ti ń gbé fọ́tò VDM yẹn, Very Dark Man, wọ́n ti ń gbé kiri fún election 2027? Wọ́n máa fi bọ̀bọ́ yẹn campaign. Ẹ lọ wò, ẹ lọ kọ sílẹ̀. Bàbá Jàgàbá, wọ́n máa mú ọmọ yẹn má bẹ́. Wọ́n á ní òkè nísìn báyìí o, a fẹ́ káwọn youth kí wọ́n wà nípò power. Wọ́n á bẹ̀rẹ̀ látòrí Very Dark Man. Game ni o. Tẹ́ bá ti lọ fọ́ báyìí tí yín bá yín mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa wo game yẹn tí wọ́n ti lè máa gbé fọ́tò ẹ̀ kiri sìn wípé òun ló máa lọ fún next election 2027. Game ni o. That is Nigeria for you. Ẹ wá ràgbó jẹ̀dí, ọmọ alágbó ń kí yín. Jẹ̀dí ò mọ kẹ̀sí, jẹ̀dí ò mọ Bobrisky, jẹ̀dí ò ṣeré tí kò mọ Bobrisky. Òun ni jẹ̀dí ọ̀pá ẹ̀yìn àgúnmulélẹ̀ tẹ̀ ń wò lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu jẹ̀díjẹ̀dí, àgúnmu diabetes, àgúnmu manpower, àgúnmu alẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Mi ìtẹ̀mọ́yé tí mo fẹ́ gbé jáde fún yín because ó pọ̀ bíbá yìí lóríṣiríṣi. Àwọn táwa ń lò ní o, ẹ mọ̀ pé yàdọ́sìn ní mí. Ẹ òun rèé, àgúnmulẹ̀ àgbólélẹ̀, ẹ máa sóòkè ẹ̀ ní àgúnmulélẹ̀ eléyìí báyìí ti flat tummy, ikùn tó bá ṣe gàgàgà, ẹ ṣàrà foyin la, ẹ máa ya gbogbo ọ̀rá yẹn àbí gbogbo ara tó wú pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ báyìí, omi tó wà ń bẹ̀ máa ṣe kí ni? Ẹ máa flush out. Àlàáfíà bá tó yín láyọ̀. Bákan náà tún ni ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ti òun ni ti jẹ̀dí tuntun lélẹ̀ báyìí. Mi ò fẹ́ kó tán ká tó get mi so níwọ̀n lélẹ̀ yìí. Opportunity mo ṣe rí, opportunity mo ṣe máa tètè débí. Mo ti gba tuntun sọ́wọ́. Ẹ̀ tá a bá ṣe ń lo eléyìí tán báyìí, àbọ̀ tá a bá ṣe ń lò tán, the same thing ni o. Tá a bá ṣe ń lo eléyìí tán, àwọn àti rọra máa délé ìsẹ́kọ̀ ẹ̀kọ́ lẹ́ máa fi mú, which is ògì pap, òun lẹ́ máa fi mú. Bó ṣe wà nìyẹn. Ẹ má bínú, mo ti ní cold. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí lọ, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Nǹkan ọmọkùnrin máa tóbi wá. Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa àbí tí age ti ṣòjóró yín tó ti jẹ́ kẹ́ weak lójijì, tẹ́ lè perform mọ́ lórí bed, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ẹ máa perform dáadáa. Àlàáfíà tó yín láyọ̀, ìdùnnú aṣọ kíni aṣubú láyọ̀ fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, mo tiẹ̀ gbọ́ good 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 news lórí ẹ̀rọ àwọn body cream, body soap tàǹtà. Ẹ gbé gbogbo mẹ́nu lé báyìí, mo rẹ́rìn, inú mi dùn because mo máa ń like káwọn èèyàn ṣe kí ni, kọ́ patronize ọjà, kínú wọn dẹ̀ dùn. Téèyàn bá fi owó ẹ̀ rà nǹkan, gbọ́dọ̀ rí nǹkan tó fowó ẹ̀ rà pẹ̀lú dùnú àtayọ̀. Ṣé o gbọ́ ẹ̀yin tẹ́ra product iléeṣẹ́ Danaris Skincare, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ inú mi sọ̀dùn gan, ayọ̀ mi kún gan.
Lágbára Ọlọ́run, ẹwà yín ò ní bàjẹ́, àgọ́ ara yín ò ní di rádaràda. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, kí lẹ̀ ń dúró dè? Ẹ rí pé tí bá ń polówó báyìí, tí bá ti ń débẹ̀ báyìí, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, mo máa ń bú sẹ́ẹ̀rín ni. Kí ló fà á ni wípé àwọn nǹkan tí mò ń gbé wá, àwọn èèyàn ń patronize ẹ̀, wọ́n dẹ̀ ń padà ṣe thank you, thank you, thank you, báwọn like àwọn product yẹn. So gbẹ̀yìn mummy mi, ẹ̀yin náà wá ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfojú, body cream, face cream, cleanser, dark knuckle cream, face bond cream, gbogbo ẹ̀ ló wà tó dẹ̀ mú yes, tó ń ṣiṣẹ́ dáadáa. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin mummy, ẹ má gọra yín, ẹ má jẹ́ kó gbé gbàrọ̀ gùdù lé yín lọ́wọ́. Ẹ má lo nǹkan tó máa bà skin yín jẹ́, ẹ má lo nǹkan tó máa bà body yín jẹ́. Mo fi Lédùmarè bẹ̀ yín. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care, kẹ́ lọ ra àwọn product tó dáa, tó máa pe skin yín jáde, tẹ́ máa look sexy, táwọ̀ yín máa jáde dáadáa. Ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá tún wá fẹ́ ra shoe and bag àti aṣọ, ẹ̀yin náà ẹ pè mí. Ẹni tó bá mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Mo fọlọ́run bẹ̀ yín, mummy, ẹ̀yin daddy, ẹni tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Ẹ tẹ̀lé àwọn tó máa sọ fún yín bí tẹ́ máa ti ra àwọn best best something, àwọn quality tí ò ń ṣe quantity. Ẹ pè mí lórí WhatsApp number mi, ojú òní tìyín. Ẹ má dé gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Mi ìfẹ́ kíkí ní ìgùn jù. Lágbára Ọlọ́run, ire o.